Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ ti mọ̀ bá a ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé àwọn ìròyìn yẹn la máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí o. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lórí ètò Ojúmọ́ Aláyọ̀ lówùúrọ̀ òní, kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Òkèlè àkọ́bù mi tó jẹ́ kókó àkọ́kọ́ tí mo fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó sì wà nílẹ̀ ní o, ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin gbé gbẹ ní gbàgbá ọtí tí wọ́n ń gbé káàkiri láàrin ara wọn. Ẹnìkan ti jáde o láti wá ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní pé àwọn kì í jókòó lásán, oníṣẹ́ táwọn ń ṣe. Gbogbo ẹ̀ lẹ́yìn láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Dangote tuntun ṣe bẹbẹ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ó ti mú àdínkù bá owó pẹtrol ní orílẹ̀-èdè Nàìjíríà. Èló ló padà já sí lásìkò yìí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ láǹfààní láti gbọ́ ní òwúrọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó yá o, àsìkò ti tó láti gbéná wojú gbogbo àwọn ikọ̀ agbésùmọ̀mí tó fi mọ́ ti àwọn ISWAP ní àwọn ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ìpínlẹ̀ wo lọ̀rọ̀ kàn? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó mà ṣe ìpàdé pẹ̀lú ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà láyé ológun IBB àti Àtíkù ní o. Báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́? Irú ìpàdé wo ni ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní? Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ṣe rántí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé sí àwọn olùjọsìn ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo? Wọ́n tuntun sọ di mímọ̀ wípé ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n tuntun ṣe àwárí afurasí kan o lórí ọ̀rọ̀ yìí náà ní o. Báwo ni àkàrà ti ṣe tú sépo? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ ní àárọ̀ òní. Akpabio, ẹni tí ń ṣe ọ̀kan lára àwọn olùrànlọ́wọ́ rẹ̀, ó mà ti rọ àwọn ọmọ Yorùbá láti tako àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Kí làwọn nǹkan wọ̀nyí? Ẹ̀yin Yorùbá, ẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Olúwo òun náà ti sọ̀rọ̀ o lórí bí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà bí wọ́n ṣe ń dá sí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Olúwo sọ̀rọ̀ o, ó tabára lé, ó tabára oko. Irú ọ̀rọ̀ wo lolúwo sọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọwọ́ tún bá afurasí kan o lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọwọ́ ti bá o. Báwo lọ́wọ́ ṣe bá á? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀n yẹn náà ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí wọ́n ti sọ dímọ̀ pé àwọn ọmọ ológun wọ́n máa ṣekú pa àwọn agbésùmọ̀mí 16. Níbo ni wọ́n ti ṣe eléyìí láṣeyọrí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ ní àárọ̀ òní. Ẹ já lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ tá a bá dé, káwa máa fẹ ìròyìn yẹn lójú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, Máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, ibi tá a wà yìí láti máa túṣu désàlẹ̀ kòkò gangan fún yín láti lè jẹ́ kẹ́ mọ bó ṣe ń lọ nípa ti àwọn ìròyìn tí wọ́n ti ti inú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa jáde. Ó yá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórí ọ̀rọ̀ tó ṣì ń jà rìnrìn nílẹ̀ ní o, ìyẹn àtúnṣe ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ló mà ti jáde sí gbangba wálíà láti sọ dímọ̀ wípé ẹ wò ó, àwa náà ń ṣiṣẹ́ takuntakun lórí kíni, lórí ìlànà ètò ìdìbò èyí tí ó wà ní iwájú wa. Kì í ṣe wípé a kò jókòó akáwọ́gbéra, a kò jẹ àmàlà àbí ṣe nǹkan míì, à ń ṣe é fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni. Ó wà ní ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà yóò mọ̀ wípé gbogbo ohun tá à ń ṣe lónìí fún ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà ní. Agbẹnusọ fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Yẹmí Adáramọ́dù, òun ló sọ eléyìí di mímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, iṣẹ́ wa ni àwa kì í fi ń ṣeré ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó lè má hàn sí yín, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó dá yín lójú wípé àwa ò jẹ́ àmàlà o, àjẹ́ kankan tó yàtọ̀ sí iṣẹ́ tí à ń ṣe ní ilé ìgbìmọ̀ aṣòfin. Ẹ má gbàgbé pé lọ́jọ́ Ìṣẹ́gun àná òde yìí lórí àtúnṣe ètò ìdìbò náà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 12 láti ṣe kíni, láti rí sí ọ̀rọ̀ yìí fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní. Bákan náà, ẹ má gbàgbé ní pé ìgbésẹ̀ yìí ló ti mú oríṣiríṣi ọ̀rọ̀ wá bá àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórí bí wọ́n ṣe fẹ́ tẹsẹ̀ dúró lórí fífi èsì ètò ìdìbò ránṣẹ́ ní ìlànà tí ayárabíàṣá. Ẹ wò ó, gbogbo ẹ̀ wọ́n ti jẹ́ kó yé wa o wípé àwọn kò ṣeré o nídìí ọ̀rọ̀ yìí ní ilé ìgbìmọ̀ aṣòfin. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́ka nínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ ń tẹ̀síwájú kí n lọ sí ọ̀dọ̀ Dangote. Ibùdó ìfọpo Dangote ni ó tuntun gbé ìgbésẹ̀ kan báyìí o láti mú àdínkù bá owó epo pẹtrol lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó já wálẹ̀ náírà 25 ló yọ o gẹ́gẹ́ bí jálá epo kan lórí epo rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nígbà yìí ní pé láti iye tí wọ́n pè ní 799 ni yóò ti já wá sí 774 per litre, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí lóyún ó fi ojú léde nínú àwọn àtẹ̀ránṣẹ́ kan èyí tí wọ́n fi ránṣẹ́ káàkiri àwọn ibùdó ìfọpo Dangote káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn ṣe é fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní kí ìrọ̀rùn lè dé bá wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ó wá tẹ̀sí ọwọ́ iwájú ní pé ṣe rí àtúnṣe tí a ṣe yìí, a fẹ́ fi ṣe àtúnṣe sí àwọn nǹkan tá a fẹ́ ró lágbára ní nípa ti ibùdó ìfọpo ti ìbílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Wọ́n ní ẹ má gbàgbé o, lọ́sẹ̀ tó kọjá bí wọ́n ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí náà rèé tó fi di wípé ó tún padà lọ sí òkè. Wọ́n ní nínú ọdún tí a wà yìí, ìgbà àkọ́kọ́ rèé tí Dangote yóò máa mú àdínkù bá owó epo pẹtrol ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń tẹ̀síwájú inú ìwé ìròyìn eléyìí ló jẹ́ ìwé ìròyìn Vanguard, níbi tí wọ́n ti sọ dímọ̀ pé ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tí a mọ̀ sí Hadin Kai Ni wọ́n ti sọ dímọ̀ pé ó yá o, kò sí ìdúró mọ́, kò sí ìbẹ̀rù mọ́ ní báyìí, ní pé àwọn ikọ̀ agbésùmọ̀mí ISWAP àtàwọn Boko Haram tó fi mọ́ àwọn ẹgbẹ́ wọn tí wọ́n ń domi àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ Borno, àsìkò ti tó láti finá mọ́ gbogbo àwọn ará bí yìí. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tí ó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbóhùnsí afẹ́fẹ́ ti iléeṣẹ́ ọmọ ológun Adinkai. Níbẹ̀ ni ó ti sọ dímọ̀ wípé ẹ wò ó, pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe ń lọ lásìkò yìí, kò sí ohun tó jọ o ní pé a fẹ́ ẹsẹ̀ dúró lórí ìkọlù sí àwọn ẹgbẹ́ ISWAP yìí, torí èyí tí wọ́n ṣe láàrin ìlú ó ti tó gẹ́ o, wọ́n ti ń domi àlàáfíà ìlú rú ọjọ́ ti pẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn náà ti ṣetán o láti gbé pẹ́rẹ́gì kaná pẹ̀lú àwọn aráabí yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ wọn múlẹ̀ wípé àwa gẹ́gẹ́ bí ọmọ ológun, gbogbo ojúṣe wa la ó ṣe láti rí i pé ààyè ò sí fún àwọn ikọ̀ agbésùmọ̀mí yìí láti máa ṣe bó ṣe wù wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé nínú iṣẹ́ wọn tí àwọn ṣe ni àwọn ti ṣe bẹ́ẹ̀ rí ọwọ́ tó àwọn ènìyàn méjì tí wọ́n gbàgbọ́ ní pé àwọn náà jẹ́ ẹgbẹ́ àwọn ISWAP yìí. Wọ́n ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n ní kò sí ìbẹ̀rù mọ́, kò sí ìdúró mọ́, àti ṣetán láti finá mọ́ àwọn agbésùmọ̀mí wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, inú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀ tí rí ìròyìn tí mo kà tán yẹn. Ẹ jẹ́ n lọ sí ọ̀dọ̀ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Kí ló lọ ṣe lọ́dọ̀ IBB Ibrahim Babangida àti òun àti Àtíkù Abubakar? Wọ́n jọ ṣe àbẹ̀wò sí ẹni yìí ó ní ilé rẹ̀ tí ó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní Àtíkù Abubakar ni ó kọ́kọ́ dé ibi tí wọ́n ti fẹ́ yọjú sí ẹni yìí kó tó di wípé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé òun náà ṣe bẹ́ẹ̀ ó dé bá níbẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé Àtíkù Abubakar, ẹni tó ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú People's, lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC, ni wọ́n sọ ọ́ di mímọ̀ wípé òun àti àwọn èèyàn rẹ̀ àti ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Aṣòfin Ben Obi, Alhaji Kashim Imam, àwọn eléyìí ni wọ́n jọ kọ́ wọ́n rìn lọ sí ọ̀dọ̀ IBB kó tó di wípé ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó dé bá wọn bẹ̀ lẹ́yìn wákàtí kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé ìpàdé wọn, wọ́n tilẹ̀kùn mọ́rí ṣe ni o, wọn kò jẹ́ kí ó fi ojú rí oòrùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé bí ẹ kò bá gbàgbé pé àwọn méjì yìí ni ó dà pé tírélà ti gbà àárín wọn láti gbà tí Àtíkù ti finú ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti àwọn gómìnà mẹ́rin nìyẹn, Nyesom Wike, Ifeanyi Ugwuanyi àti Samuel Ortom àti Ikpeazu, gbogbo wọn pátápátá báyìí nígbà náà, ẹ má gbàgbé ní pé G5 ni wọ́n jẹ́ tí wọ́n fẹ́ fi ṣe kíni gbéná wojú Àtíkù. Ṣùgbọ́n lásìkò yìí ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìpàdé àná ó ṣeéṣe kó tún máa dá lórí àwọn nǹkan kan ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti Àtíkù Abubakar gẹ́gẹ́ bó ṣe wà nínú ẹgbẹ́ òṣèlú ADC lásìkò yìí. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó ṣe àbẹ̀wò sí ẹni tí ń ṣe ààrẹ àná nígbà ayé ológun IBB Ibrahim Babangida, òun àti Àtíkù ní o. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ kí n tún gba pabí wọlé. Ẹ rántí ìṣẹ̀lẹ̀ ìkọlù èyí tó wáyé ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo? Ṣe rántí ọ̀rọ̀ náà ò tí ì tán nílẹ̀ o, wọ́n sì ń para ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ yìí gangan ni o. Wọ́n ti wá tún fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹlẹ́rìí kan ní ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n tún sọ di mímọ̀ wípé ó mà ti nàka sí àwọn ènìyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ wípé àwọn gangan ni wọ́n ṣe agbátẹrù ìkọlù yìí ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2022. Bí ẹ kò bá gbàgbé, ìpè ìṣẹ̀lẹ̀ náà òun ni ó gbòmìjé lójú ọ̀pọ̀ ènìyàn látàrí bí wọ́n ṣe ṣekú pa àwọn èèyàn lọ jàǹtìrẹrẹ. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, ẹnìkan tí wọ́n sọ wípé òun jẹ́ ẹlẹ́rìí tí wọ́n mú lọ sí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ló jẹ́ ọ̀kan lára àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé ẹ wò ó, mo dá eléyìí mọ̀, mo mọ eléyìí dáadáa, àwọn eléyìí gangan ni wọ́n yìnbọn sí àwọn ará Ìlú tí wọ́n jẹ́ olùjọsìn lọ́jọ́ tí à ń wí yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, eléyìí ló tún wá fi di wípé wọ́n fẹ́ ẹjọ́ náà, wọ́n fẹ́ lójú sí o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ènìyàn mẹ́rin wọ̀nyí ni wọ́n ti ń fi ojú winá gbogbo ìṣẹ̀lẹ̀ yìí, látàrí pé wọ́n fura sí wọn wípé àwọn náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n wà lára àwọn ènìyàn tí wọ́n lọ kọlù wọ́n ní ilé ìjọsìn tó fìdí kalẹ̀ sí ìlú Ọ̀wọ̀ ní ọdún 2022. Ní báyìí, wọ́n ti wá sọ dímọ̀ sí iwájú ní pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí, ilé ẹjọ́ gíga kò ní sinmi o láti rí pé ìdájọ́ òdodo ó ṣe kíni, ó lékè lórí ọ̀rọ̀ yìí. Bákan náà, wọ́n ní ohun tí ó ṣokùnfà gbogbo àwọn nǹkan wọ̀nyí ní láti rí pé àwọn ará ìlú wọ́n mọ bó ṣe ń lọ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Vanguard lọ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Láti bẹ̀, ẹ jẹ́ n lọ sókè lọ́hùn-ún kí n dá tọ́mì. Tí n bá dé, ìròyìn wà lẹ́ o. Olúwo tó dá sí ọ̀rọ̀ ìbáṣepọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Nàìjíríà lórí ètò ààbò, kí lórí tó fi ṣe tó fi sọ irúfẹ́ ọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn afurasí wo ni wọ́n jí gbé ni wọ́n rí mú ní ìpínlẹ̀ Kwara? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀n yẹn náà. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, tí n bá dé káwá máa jùlọ ẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kọ́mọ ẹranko mi ò tó tà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín, òun ni kẹ́yìn láǹfààní láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wo ìdajì ejò kì í gbé nínú ihò. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀síwájú níbi tá a roko tì sí lórí àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ́yín. Ó yá o, ẹ wá gbọ́ eléyìí tí wọ́n fi ránṣẹ́ sí àwọn ọmọ kóòtù òjíire o, àwa Yorùbá. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ kan tí ẹni tó jẹ́ ọ̀kan lára wọn olùrànlọ́wọ́ sí ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà, Godswill Akpabio, Ahmed Tijani Mustapha, ló mà ti rọ àwọn ọmọ Yorùbá wípé a kò gbọ́dọ̀ fi ààyè gba ohun tó ní ṣe pẹ̀lú làásìgbò lẹ́ka ti ẹ̀sìn ní apá ọ̀dọ̀ tiwa o. Gẹ́gẹ́ bí ẹni yìí tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò gómìnà ní ìpínlẹ̀ Kano ní ọdún 2023, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ wípé a gbọ́dọ̀ fi ààyè gba ara wa ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti kọ sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé òun ò tí ì rí mùsùlùmí Yorùbá kan èyí tí ń fa ẹni tí ń ṣe Yorùbá tó jẹ́ Kìrìsìtẹ́nì àbí oníṣẹ̀ṣe, òun kò rí irú eléyìí rí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé a gbọ́dọ̀ fi ààyè gba ara wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, mùsùlùmí àti oníṣẹ̀ṣe. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé eléyìí gan ló lè mú kí ìṣọ̀kan wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ sí Godswill Akpabio yóò ṣe àpèjúwe ọ̀rọ̀ Yakasai yìí, ó ní wò ó, wọ́n gbìyànjú láti jẹ́ kí àwọn nǹkan kan kó fi ìdí múlẹ̀ dáadáa, kó rójú kó ráyè ní ilẹ̀ Yorùbá ni ó. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé tẹ́ bá rí àwọn ọmọ Yorùbá, ẹ rí i pé láàárín wọn Kìrìsìtẹ́nì wà níbẹ̀, mùsùlùmí wà níbẹ̀, oníṣẹ̀ṣe náà ó wà níbẹ̀ bákan náà. Ó wá sọ di mímọ̀ fún àwọn ọmọ Yorùbá wípé ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ kí.
Àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú làásìgbò ẹ̀sìn, ẹ má jẹ́ kó ráyè láàrin yín o. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé àwọn èèyàn kan wọ́n lè fẹ́ fi ẹ̀sìn dabarú àwọn nǹkan tó ti dàbí ìṣọ̀kan àti ìlọsíwájú láàrin yín. Ẹ wà ní ìṣọ̀kan ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní bẹ́ẹ̀ ṣe rí apá àríwá, ẹ rí i pé ọ̀pọ̀ wọn níbẹ̀ mùsùlùmí ni wọ́n jẹ́. Torí náà òun dẹ̀ fẹ́ fi rọ àwọn ọmọ Yorùbá ìpè ẹ má jẹ́ kí irú eléyìí kó ṣẹlẹ̀ lápọ̀dọ̀ tiyín o. Ẹ̀sìn tó ní kálukú bá yàn láàyò, ẹ jẹ́ kó máa ṣe, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ránṣẹ́ sí àwọn ọmọ kóòtù òjìrè. Lè rí sí ọ̀rọ̀ yìí inú ìwé ìròyìn The Guardian lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí. Ó ti pagi ìkìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa bí àwọn ọmọ ológun ilẹ̀ òkèèrè tó ń tojú bọ ọ̀rọ̀ ètò ààbò wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó rọ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣọ́ra fún ìbáṣepọ̀ tí wọ́n ń ṣe pọ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè United States, ní pé kí wọ́n ṣe kí ni, kí wọ́n gbé àwọn ìbáṣepọ̀ yìí, kí wọ́n gbé yẹ̀wò dáadáa o, fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jáde láti ọ̀dọ̀ Olúwo nínú àtẹ̀jáde kan tó fi rán ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, Ibrahim Ali. Ọba aládé náà sọ di mímọ̀ wípé ẹ wo, ìbá dára kí a ṣe àmúlò àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ti ilẹ̀ adúláwọ̀ èyí tá a fi lọ ń pe àwọn ará ilẹ̀ òkìrè kí wọ́n bá wa dá sí àwọn nǹkan wọ̀nyí. Ó wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, àṣeyọrí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wà ní àkọsílẹ̀ tó dàbí pé àwọn èèyàn kan fẹ́ máa dúnkokò mọ́ àkọsílẹ̀ yìí ní ilẹ̀ adúláwọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé àwọn ìwà bíi ìwà ìgbésùmọ̀mí àti àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí òun máa sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó ní bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ń ṣe bẹ́ẹ̀ wọléwọ̀de pẹ̀lú Ààrẹ Donald Trump nípa ti àwọn nǹkan kan, ó gbọ́dọ̀ ṣe àgbéyẹ̀wò rẹ̀ dáadáa o, fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní. Kò gbọ́dọ̀ dábàrú àwọn nǹkan tó ti wà nílẹ̀, kò gbọ́dọ̀ mú ìpínyà wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ ni wọn kò gbọ́dọ̀ fi tọkàntọkàn gbọ́kànlé àwọn ará bíyó nípa ti bí wọ́n ṣe ń dá sí ọ̀rọ̀ àwọn ní ilẹ̀ adúláwọ̀. Ọba Àkànbí wá bu ẹnu àtẹ́ lu àwọn ènìyàn kan tí wọ́n ń fi ọ̀rọ̀ òṣèlú tí wọ́n fi mú ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, irú eléyìí ó máa ń fi ààyè sílẹ̀ fún ìpínyà ní láti ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí tí wọ́n bá ń ṣe lójoojúmọ́, kódà nípa ti ẹ̀sìn àti ti ètò òṣèlú, nǹkan ò ní ṣe kí ni, nǹkan ò ní fararọ. Ó wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká ṣe àtìlẹ́yìn fún àwọn àjọ elétò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà láti rí i pé àwọn náà ṣe àṣeyọrí. Ọba aládé yìí bákan náà lákòótán, ó bá àwọn ti ìpínlẹ̀ Kwara, ó bá wọn kẹ́dùn lórí ìkọlù èyí tí ó wáyé sí wọn tí ọ̀pọ̀ ẹ̀mí sì lọ nípa ti ìṣẹ̀lẹ̀ náà. Ẹ wò ó, Olúwo sọ̀rọ̀, ó ní kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó ṣọ́ra o nípa ti ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ tí abẹ́ comment section wa. Nínú ìwé ìròyìn Punch òun ni mo ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ sí ìpínlẹ̀ Kwara gangan, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé lọ́jọ́ Ìṣẹ́gun àná ni wọ́n rí ọwọ́ tó àwọn afurasí ajínigbé tí wọ́n pọ̀ níye dáadáa lójú ọ̀nà Àjàṣepọ̀, Ìgbájà, Òkè Ọdẹ àti àwọn agbègbè kan tí ó wà ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara. Wọ́n níṣẹ́ rí gbogbo àwọn afurasí yìí ni wọ́n sá kúrò láti Bàbá Ṣàngó, tí wọ́n sì fẹ́ máa sá lọ nípa ti àwọn ìwà wọn tí wọ́n wò. Wọ́n ní wọ́n wá díbọ́ bí ẹni wípé oníbàárà ni wọ́n o, tí wọ́n wá rìnrìn káàkiri àwọn ìlú náà láti máa fi imú fínlẹ̀. Wọ́n ní ọ̀kan lára àwọn ènìyàn tó jẹ́ olórí ẹ̀ṣọ́ ààbò ti ìbílẹ̀ ní ìpínlẹ̀ Kwara, òun ni ó kẹ́fìn àwọn ará bíi lórí ìgbìyànjú wọn láti dẹ́kun ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Kwara, ni wọ́n fi fura sí pé àwọn eléyìí wọn kì í ṣe oníbàárà lásán o, ó dàbí pé wọ́n wá ṣe alamí fún àwọn èèyàn wọn ni o, ni wọ́n fi ṣe bí ẹni pé oníbàárà ni wọ́n. Ṣùgbọ́n lánàá òde yìí ní Ìgbájà, ọwọ́ bà wọ́n o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní kódà wọ́n jẹ́wọ́ wípé Èèyàn kan ni wọ́n ṣe agbátẹrù fún àwọn lórí àwọn ìwà bí ìjínigbé àti àwọn nǹkan míì. Àdúpẹ́, ọwọ́ bà wọ́n o ní ìpínlẹ̀ Kwara. Ẹ wò ó, inú ìwé ìròyìn Daily Post ìyẹn ti jẹyọ. Ẹ jẹ́ ká lọ sínú ìwé ìròyìn Punch níbi tí màá ti máa fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n ní àwọn ènìyàn ní agbègbè Àkútè Odò ní ìjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti wà nínú ìbẹ̀rù báyìí o, tí ọ̀rọ̀ yìí sì dàbí ìyàlẹ́nu sí wọn ní òwúrọ̀ ọjọ́ Ajé, nígbà tí àwọn ènìyàn kan tí wọ́n kọlu ilé ìjọsìn kan tí wọ́n sì ṣe ikú pa àwọn ẹnì kan tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò. Wọ́n ní ẹni yẹn jẹ́ Bàbá Ìwó ní orúkọ ìnagijẹ rẹ̀ tí gbogbo èèyàn mọ̀ sí ni wọ́n mọ̀ sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé nígbà tí wọ́n yóò débẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun ni wọ́n rí àwọn ará ìlú tí wọ́n ti ń ṣe kíni, tí wọ́n ti ń ya fọ́nrán rẹ̀ káàkiri wípé ṣe rí àwọn ẹni tí wọ́n ṣe ìkọlù yìí ni wọ́n rán wá o láti wá ṣe ìkọlù sí àwọn ènìyàn. Wọ́n ní kódà wọ́n pa ẹni yìí sí pẹpẹ, orí pẹpẹ ni wọ́n pa sí o, gẹ́gẹ́ bí fọ́nrán náà ṣe fi ojú léde, tí wọ́n sì rí òkú yìí lórí pẹpẹ, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé eléyìí ló ti wá dá ìbẹ̀rùbojo sílẹ̀ ní àárín ìlú. Wọn ní aago 1 òru ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ o, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé nígbà tí kò síná ni àwọn aráabí yìí ṣe àmúlò òkùnkùn yìí tí wọ́n fi lọ kọlù wọ́n ní ilé ìjọsìn yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Wọ́n ní alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Babáṣèyí Olúṣèyí, òun náà ti sọ di mímọ̀ o ní pé òun lè fi ìdí rẹ̀ múlẹ̀ nítòótọ́ pé irúfẹ́ ìwà yìí ó wáyé o, àwọn sì ti tarí rẹ̀ sí ẹ̀ka tí yóò rí sí iṣẹ́ ìwádìí dáadáa. Kódà àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti pé wọ́n rí ọwọ́ tó àwọn tó hùwà láabi yìí ní agbègbè ìjọba ìbílẹ̀ Ifọ̀. Ẹ wò ó, ẹ wò ó, gbogbo àwọn èèyàn tó bá ń ṣiṣẹ́ láabi yìí, ẹ má gbàgbé o, kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Bí a ṣe bá débẹ̀ nìyẹn ní àárọ̀ òní. Ẹ ti rí bá ṣe ka àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n ti sọ̀rọ̀ o, wọ́n ti fi ohùn léde, wọ́n láwọn ò jókòó, iṣẹ́ náà ni àwọn náà ń ṣe lórí ìlànà ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà tó ti ń fẹ́ fariwo lásìkò yìí. Bákan náà, ibùdó ìfọpo Dangote, wọ́n ní ó ti mú epo wálẹ̀ o, ó mú àdínkù bá iye epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ọmọ ológun tí wọ́n ṣe ìlérí wípé sẹ́ẹ̀ àti ṣetán o láti finá mọ́ gbogbo àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣé kìí ṣe ọ̀rọ̀ ẹnu lásán? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó ṣe àbẹ̀wò sí Ibrahim Babangida àti Àtíkù, ṣé nǹkan tí máa lọ́wọ́ nú báyìí? Ṣé jò tí máa lọ́wọ́ nú lórí ìpàdé tí wọ́n tilẹ̀kùn mọ́rí ṣe? Èmi ò mọ̀ o. Ohun tẹ̀yin bá fura sí kó lè ṣẹlẹ̀, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó dá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìkọlù tó wáyé ní ìlú Ọ̀wọ̀. Wọ́n tuntun sọ di mímọ̀ pé ẹlẹ́rìí kan tó jẹ́ ọ̀kan lára àwọn Àmọ̀tẹ́kùn ó ti nàka sí èèyàn kan láàrin àwọn mẹ́rin pé ìwọ gangan ló dúró, ló ta kété, ló bẹ̀rẹ̀ sí ní yìnbọn pa àwọn ènìyàn. Ẹ wo ọ̀rọ̀ náà, ó sì wà ní ẹjọ́. Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí. Ohun tẹ́ bá fẹ́ dá sí lórí ọ̀rọ̀ yẹn, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó dá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí ẹni tí ń ṣe ọ̀kan lára àwọn olùrànlọ́wọ́ Godswill Akpabio tí ń sọ di mímọ̀ fún àwa Yorùbá wípé ká má fi ààyè gba àwọn kankan nípa ti ẹ̀sìn ní apá ọ̀dọ̀ tiwa lápá bíyìí. Kí lẹ rí sọ̀rọ̀ tí arákùnrin yìí sọ? Tó mú ọgbọ́n dání, tó ní ìtumọ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Olúwo ó ti ránṣẹ́ ìkìlọ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé ìbáṣepọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà àti torílẹ̀-èdè Amẹ́ríkà, kí wọ́n ṣọ́ra ṣe o lórí àwọn nǹkan wọ̀nyí. Kí lẹ rí sọ̀rọ̀ Olúwo yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, àwọn afurasí tí wọ́n jẹ́ ajínigbé tí wọ́n wá ń ṣe bí ẹni pé oníbàárà ni wọ́n, ẹnu mi àgọ́, wọ́n máa rí wọn mú ní ìpínlẹ̀ Kwara, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní àná òde yìí. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ohun tẹ́yin náà bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ní àwọn èèyàn kan ni wọ́n máa ṣekú pa ọdẹ kan tí ń ṣọ́ ilé ìjọsìn kan, wọ́n wá pa á sórí pẹpẹ. Eléyìí lágbára púpọ̀ púpọ̀. Wọ́n ní iṣẹ́ ìwádìí Ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ wo gbogbo ohun tí ẹ bá rí sí àwọn ìròyìn yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ má gbàgbé o wípé àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV títí dìgbà mìíràn. Òdú ni mí, ní kí n ṣe àìmọ̀ fólókọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Abala tá a wà yìí la pè ní abala láti orí pápá BGI TV, níbi tá a ti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìṣèṣẹ́ka ìròyìn ayọ̀ ní ká pè é, àbí báwo ni ká ti pè léyìí. Wọ́n ní a sì ní ìrètí o láti lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe ti sọ dímọ̀ pé ó wá kù sọ́wọ́ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáńlá ayé o, FIFA, láti fún àwọn lésì lórí ọ̀rọ̀ ìwé ẹ̀sùn tí àwọn kọ lọ sọ́dọ̀ tiwọn wípé ṣe rí àwọn DR Congo yẹn, àwọn agbábọ́ọ̀lù tí ò yẹ kí wọ́n ṣe àmúlò lọ́jọ́ tó kojú wa ni wọ́n ṣe àmúlò rẹ̀ lórí pápá o. Àwọn sì ti kọ ìwé yìí lọ sí ọ̀dọ̀ àjọ FIFA. Àjọ NFF tó lórílẹ̀ Nàìjíríà sọ pé táwọn bá mọ̀ wípé nǹkan máa tibẹ̀ yọ, àwọn ò ní gbé ìgbésẹ̀ yìí. Àwọn gbàgbọ́ wípé tí àjọ FIFA tí wọ́n bá lè ṣe ohun tó yẹ kí wọ́n ṣe, àǹfààní lè wà fún orílẹ̀-èdè Nàìjíríà láti lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ̀yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ńlápa abẹ yẹn. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tó orílẹ̀-èdè Nàìjíríà, Eric Chelle, gẹ́gẹ́ bí ó ti sọ dímọ̀ pé inú òun dùn, ayọ̀ òun kún sí Moses Simon látàrí pé agbábọ́ọ̀lù yìí òun náà jẹ́ ọ̀kan gbòógì agbábọ́ọ̀lù tí ó máa ń ṣe dáadáa lórí pápá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé ó kéré sí Adémọ́lá Lookman tí a bá ń sọ̀rọ̀ nípa, tí a bá ń gbé wọn yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan, ó ní Moses Simon òun náà kò kéré nínú ayé, òun gbìyànjú tirẹ̀. Gbogbo ìgbà tó bá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà kì í dójú tì wá, ó máa ń ṣe dáadáa ni. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé òun máa ń nífẹ̀ẹ́ sí ẹni tí ń ṣe Moses Simon yìí, tóun bá lò ó, òun á lo Chukwueze àbí Ejuke, nítorí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n máa ń ṣe dáadáa púpọ̀ púpọ̀ fún òun lórí pápá. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Eric Chelle, òun ni òun sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ aṣọ́lé wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, Stanley Nwabali. Stanley Nwabali ni ó ti ń sọ di mímọ̀ pé òun ti súnmọ́ ìpele àti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù. Ó wá sọ di mímọ̀ pé bóyá ti ìbílẹ̀ ni o, bóyá ti ilẹ̀ òkèèrè ni o, èyíkéyìí ikọ̀ agbábọ́ọ̀lù tí òun bá lọ darapọ̀ mọ́, ó bá òun lára mu. Ẹ má gbàgbé pé láìpẹ́ yìí ni ẹni tí ń ṣe Stanley Nwabali ni ó pínyà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United nígbà tí ó ti lò bí ọdún 5 níbi tí ọ̀rọ̀ dédò yìí, kò tí ì ní ikọ̀ agbábọ́ọ̀lù kankan tí ó fẹ́ lọ darapọ̀ mọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà àá tó gbọ́ èsì ayọ̀ láti ọ̀dọ̀ Stanley Nwabali nípò tí lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè àgbáńlá ayé. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Romelu Lukaku. Romelu Lukaku ni wọ́n ti sọ di mímọ̀ wípé Como wọ́n máa na Napoli lánàá níbi tí wọ́n ti pàdé níbi ìdíje kan tí wọ́n pè ní Italian Cup. Fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn 40 ọdún ní Como ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi ìyà jẹ àwọn tí Romelu Lukaku nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní abala goliwomi kí n gbà sí ọ. Wọn ní eléyìí ló sì ń jẹ́ ìyàlẹ́nu sí àwọn ènìyàn kan wípé Napoli ó jẹgba lọ́wọ́ Como. Ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Wọ́n ní kí wọ́n fi ara mọ́. Ní báyìí, Inter àti Como ni wọn yóò jọ máa pàdé ní abala àkọ́kọ́ nínú oṣù kẹta, nígbà tí ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kejì, second leg, yóò máa wáyé nínú oṣù kẹrin. Wọ́n ní Atalanta yóò máa pàdé ẹni bá jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní láàrin Bologna àti Lazio láti mọ báwọn náà ṣe máa Dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, semi final. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí í ṣe Samuel Umtiti. Umtiti, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, òun ló ti sọ dímọ̀ pé ṣẹ́rí Messi yẹn, inú rẹ̀ máa ń dùn ní tó bá ń ṣe kíni, tó bá ń gbá góò wọlé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ mọ̀ pé wọ́n jọ jẹ́ ẹgbẹ́ nígbà tí wọ́n jọ wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní Samuel Umtiti yìí ni ó ti wá ń sọ dímọ̀ pé nígbà tí Messi wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ó máa ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wọn. Gbogbo ìgbà tó bá ń gbá góòlù wọlé báyìí, inú rẹ̀ á máa dùn ní láti rí i pé òun náà ń ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Barcelona. Eléyìí ni wọ́n fi ń yé wa wípé Messi ó nífẹ̀ẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona sí tọkàntọkàn. Bí ó ṣe jẹ́ nìyẹn fún ti àárọ̀ òní. Oníyànṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀jẹ̀ fẹ́ bá jẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wò ní bàjẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.